Ẹ kú dédé wòyí o, ẹ̀yin olùgbọ́ mi níbikíbi tí ẹ wà ní àgbáńlá ayé. Orúkọ tèmi Fẹ́mi Akínrímísí, mo sì ń gbóhùn sókè láti olú ilé-iṣẹ́ Yorùbá Autonomy Mobile Radio and Television, èyí tí a gbé kalẹ̀ sí ìpínlẹ̀ Florida ní orílẹ̀ tó lédè tí à ń pè ní Amẹ́ríkà. Nínú Yorùbá Autonomy Mobile Editorial Digest, this very monologue, mo fẹ́ sọ̀rọ̀ lórí ìfọ̀rọ̀wérọ̀ tó wáyé láàárín ẹni tí í ṣe ọba ní Ilé Ifẹ̀, Ọọ̀ni Mr. Adéyẹyè Ọ̀jájá. Wọ́n ní olóyè, ṣùgbọ́n olóyè níjòyè. Ọlọ́gbọ́n ló yẹ ká máa fi jọba, kì í ṣe olówó. Ṣùgbọ́n olówó òun làwọn babaláwo tó ń dá ifá àwọn ọba nílùú Yorùbá nísìnyí, òun ni wọ́n mú. Ìdí rèé tó fi jẹ́ pé àwa ọmọ Yorùbá àwa dàbí anìkànrìn tó ń jẹ ọmọ ejò níyà. Báwo ló ti ṣe yẹ ká gbọ́ láti ẹnu ẹni tí wọ́n pè ní ọba, tó sì jẹ́ pé ní ilẹ̀ Yorùbá, wípé òun lọ sí ọ̀dọ̀ Buhari, èyí tó jẹ́ pé ó ń ṣe agbódegbà fún àwọn tí ń ṣe ajínigbé, tí ń ṣe ajínipa tí a mọ̀ sí Fúlàní terrorist káàkiri àgbáyé ni o, wípé ó wá ń sọ fóun wípé kóun sọ wí fún olóyè Adéníyì Ìgbòho wípé kí ó jáwọ́, kí ó jáwọ́ nípa gbígbè sẹ́yìn àwa ọmọ Yorùbá, nípa pípé ṣe ìrànlọ́wọ́ fún àwọn tí Fúlàní ajínigbé, ajínigbé pa máa ajínigbé pa tí wọ́n ń pa ní ìpa ìfọnáfọnṣu. Irú ọ̀rọ̀ yẹn sì ń jáde lẹ́nu ẹni tí wọ́n pè ní ọba. Kódà tá a bá sọ pé irú ènìyàn kan sọ bẹ́ẹ̀, à á sọ wípé ẹni yẹn dàbí ìkan nínú àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọ́ tí kò lọ́pọlọ. Ṣé a wá fẹ́ sọ pé Adéyẹyè ò lọ́pọlọ ni? Bá a ṣe rí sí nìyẹn. Ṣùgbọ́n kò yẹ kó jẹ́ ìyàlẹ́nu, nítorí pé owó, owó, owó làwọn ènìyàn wọ̀nyí wà nípa ẹ̀. Ẹ̀mí ènìyàn kò jọ wọ́n lójú. Gbogbo ohun tí wọ́n bá ń sọ pátá tó dàbí ti ìkáàánú ọmọ ẹ̀dá, irọ́ pátápátá gbáà ni. Wọ́n á lè búra ẹ̀ wípé ní tòótọ́ àwọn ń ṣòótọ́, pé tí ò bá jóòótọ́ ni káwọn ó ṣe, pé Ṣàngó kí ó ṣáná pa àwọn. Wọn à tó bẹ́ẹ̀, wọ́n gbóhùn sókè ní ìbúra bẹ́ẹ̀. Kò wá ń ṣe Adéyẹyè nìkan o, wọ́n pọ̀. Àwọn aṣebi yìí wọ́n pọ̀. Ara wọn ni àwọn 29 obas yẹn tí wọ́n ń sọ wípé àwa tá à ń ṣe ajìjàgbara, tá à ń sọ pé a fẹ́ jáde, wípé kà á jáwọ́, àwọn náà máa jálẹ̀mí. Àwọn ọba yẹn wọ́n máa jálẹ̀mí ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan, léjèèjì léjèèjì. Àní bẹ̀rẹ̀ láti ìparí oṣù yìí lọ, ní kọ̀ọ̀kan léjèèjì, gbogbo ọba àti àwọn ìjòyè àti àwọn tí wọ́n làmìlaka nínú àwọn tó jẹ́ wípé wọ́n ní iṣẹ́, wọ́n dá lé iṣẹ́ sílẹ̀, wọ́n làmì, wọ́n laka, wọ́n wá ń ṣe bẹ́ẹ̀ ni pé àwọn ò rí wa, pé nǹkan tá àwa ọmọ Yorùbá ń ṣe yìí wípé ó lòdì. Tó bá lòdì, wọ́n á rí ṣe. Ṣùgbọ́n tí ò bá ti lòdì, tó bá ti jẹ́ pé lórí irọ́ ni wọ́n bá wá, kódà wọ́n á tẹ́, wọ́n á dẹ̀ fi àtẹ, wọ́n á fi tẹ́ dì í, nítorí pé wọ́n ti fi ajá bọ̀gún, ògún wọn ò gbajá. Wọ́n mú ewúrẹ́ dúdú, wọ́n fi gbèrò ilé Ifá, wọ́n sì mú àgùntàn bọ̀lọ̀jọ̀, wọ́n fi re ilé awo, ṣùgbọ́n òrìṣà wọn ò gbóbi. Yemọja kọ̀ wọ́n, ó kọ̀ wọ́n nílé, ó kọ̀ wọ́n níta. Ẹ wá gbọ́, Mo wá ti wá ń gbọ́ fínnífínní wípé gbajúgbajà olóṣèlú ni tó jẹ́ pé òṣèlú ni òwò iṣẹ́ tó dá sílẹ̀, tó sì ní àwọn ọmọlẹ́yìn ní yanturu, ìyẹn Ahmed Ṣàngóṣèyí alias Bọ́lá Tinubu, ó ti wá ṣe ìrẹsì ló fẹ́ pín. Mo ní tó bá dára ẹ̀ lójú kó bẹ̀rẹ̀ sí ní pín ìrẹsì yẹn fún àwọn ènìyàn nísìnyí, nítorí pé kò kì í ṣègbà tí ìbò bá di ókú oṣù kan ni ebi ń pa àwọn ènìyàn. Lọ́wọ́lọ́wọ́ báyìí ebi ń pa wọ́n, a sì rí àwọn ìrẹsì tó jẹ́ pé ó gbé kalẹ̀, tó jẹ́ wípé ó fẹ́ fi tan àwọn ènìyàn kán bá lè gbé dé orí àlééfà. Ó wá ti ń gbèrò, ó dẹ̀ ti ń pinnu, ó ti ń múra sílẹ̀ wípé tóun bá dé orí àlééfà, tí àwa tá à ń ṣe Yorùbá Nation tá a bá jáwọ́, tó bá jẹ́ pé àìtí rí gbà kóun ó tó débẹ̀ ni o, kóun máa lo àwọn ọmọ NURTW gẹ́gẹ́ bí thugs láti kọjú ìjà sí wa. Ah! Mo ní ó ṣe wá ń kígbe pé àgbàrá ẹ̀jẹ̀ nílẹ̀ Yorùbá báyìí, nítorí pé àgbàrá ẹ̀jẹ̀ á ṣàn, ẹ má jẹ́ àtanra wa. Nítorí nígbà yẹn àwa náà á ti wá di onílé tó jẹ́ pé a ti mọ̀ pé àgbàrá òjò kò ní sọ pé òun ò ní wọlé, ṣùgbọ́n àwa tá a jó nílé, tá a jẹ́ baálé, àwa là ní gbà fún. Lójoojúmọ́ ni wọ́n ń pète, lójoojúmọ́ ni wọ́n ń pèrò, ṣùgbọ́n àwa ti mọ ibi tá à ń lọ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Nítorí ìdí èyí ńkọ́, àwa ò ní bojú wẹ̀yìn, nítorí pé lọ́wọ́ bí mo ti ń gbóhùn sókè, ọwọ́ tàwa ọmọ Yorùbá ó ti bẹ̀kú idà, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ò tí ì mọ̀. A sì ti ká ògbìgbò wọn mórí igi, ó wá kù bí ẹyẹ wọn tí a fò. Torí bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, àwa ò débi táwa máa dé. A ti nílẹ̀ ìlérí, a mọ ibi tá à ń lọ, a sì ti mọ̀nà tá a máa gbà débẹ̀. Mo fi Ọlọ́run ṣẹ̀rí, àwọn Ṣàngóṣèyí Bọ́lá alias Tinubu, torí a ti gbọ́, a ti mọ̀ wípé Bọ́lá Tinubu kò kì í ṣe orúkọ Ṣàngóṣèyí, alias ni. Ṣàngóṣèyí, ìwọ pẹ̀lú gbogbo ipá tó ń sà, Èkó máa jábọ́ lọ́wọ́ ẹ̀, ìwọ máa wòran. Èkó máa bọ́ lọ́wọ́ ẹ̀, Èkó máa bọ́ kúrò lọ́wọ́ àjàgà tiẹ̀ àti àwọn tí wọ́n tún fẹ́ máa tẹ̀síwájú nípa fífi orílẹ̀-èdè Yorùbá, ìlú Èkó, sí abẹ́ àjàgà gẹ́gẹ́ bí ìwọ ti fẹ́. Ẹ máa bálẹ̀ lọ ni, nítorí ọ̀dàlẹ̀ ni yín, ẹ kò nífẹ̀ẹ́ ará ìlú, ọ̀dàlẹ̀ ni yín. Bẹ́ẹ̀ kẹ̀, bẹ́ẹ̀ ṣe ń yọ̀lẹ̀ dà, ohun búburú á wá bẹ̀rẹ̀ sí ní yọ yín ṣe. Bó ṣe wà nìyẹn, bó ṣe jẹ́ nìyẹn. Abẹ́rẹ́ yín kò lójú àtòkùnbọ̀ tẹ́ ẹ fẹ́ fi òwú aláǹtakùn sí. Bẹ́ẹ̀ kẹ̀, àwa la láǹtakùn, àwa la láǹtakùn. Dídá òun ni tàbá, ṣíṣẹ́ òun ni tọ́ṣẹ́. Àbá tí ẹ dá á dàbí ìrì tí ò kì í dalẹ̀, ṣùgbọ́n ìmọ̀ tí àwa gbà ta ní ní èrò arọ̀ ti rọ̀ mọ́. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, ẹ máa tẹríba, nítorí pé ohun burúkú tẹ̀ ń yọ ṣe, alálẹ̀ yóò nà yín ní pàṣán, tọmọtọmọ, tẹbí tará. Gbogbo èrò ibi èyí tẹ́ ẹ gbà ó ti di wípé kò ṣẹlẹ̀ yín lórí. Ìdí tí ẹ fi ń fìtínà olóyè Ìgbòho ni wípé nítorí pé ẹ mọ̀ pé ó ní àwọn ọ̀rẹ́ tó jẹ́ pé wọ́n wà nínú ẹgbẹ́ òṣèlú tó yàtọ̀ sí tiyín.
Ìyẹn gan-an ni ìwọ Rótìmí Akérédolú tó wà ní ìpínlẹ̀ Ondo àti ẹ̀yin bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Ọba Ọọ̀ni Ifẹ̀ Adéyẹyè, Aláàfin Ọ̀yọ́, àmọ́ ẹ̀yin tẹ́ ẹ wà nídìí ibi ṣíṣe, ẹ múra sí i. Bó pẹ́ bóyá ó dẹ̀ máa yá ni, kò ní pẹ́. Ohun tẹ́ ẹ ṣe, ẹ máa sọ pé ẹ ṣe bẹ́ẹ̀ mọ́. Orúkọ tèmi kò yí padà, Fẹ́mi Akínríyìmísí, Yorùbá Autonomy Mobile Radio and Television, broadcasting and reaching the world from the one and only great sunshine state that is Florida. Àtẹ́wọ́ olóyè Ìgbòho. Olóyè, ẹ kú faradà, ara kò ní ròyìn, orí àti ìkúnlẹ̀ àwọn abiyamọ báyé ṣe tì í wọbẹ̀, ọ̀run á mú yín jáde nínú àlàáfíà ara. Ẹ pẹ́ gẹ́gẹ́ bí olórí, gẹ́gẹ́ bí jagunjagun, gẹ́gẹ́ bí akíkanjú nílẹ̀ Yorùbá. Ẹ ní kọsẹ̀, àṣẹ ṣiṣẹ́ nítọ́ṣẹ́.